Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Malia, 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 Malia.
Wọ́n ní ká bá ní dúró kí Naira Marley, kí Naira Marley kó kọrin. Ilé ìwọ̀n tákùn ìkàlẹ̀ wọ̀jọ́. Àpàṣẹ ọ̀gá báyọ̀ tí mi mò ń bọ̀. Apàṣẹ kò rú kalẹ̀.
Ìsàlà oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Àgbẹ̀yànjọ oríṣiríṣi nǹkan ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
After one, original Panadol star. Yeah. After one, oh yeah. After one.
Ìjọba wa, àwọn náà ṣàkóso bàbá. Òjò tó wà ní Ìbàdàn ló ká pátá. Ìgbà tó jó wọn dáadáa ló kọ́ pátá. Àbí wọn lọ́ka sí i, sẹ́kọ̀ọ́ mi yọ sí. Ọmọ tó sọ, wáyé àti àkíkọ́sì, sílẹ̀ gáàsì, lókè kò tẹ̀sù mọ́lẹ̀. Ìlọ́mọ Jésù nìwọ̀, lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Apàṣẹ kò.
Congratulations once more. Èèyàn aláṣọ pé ní bá so. Nígbà bójú ẹ̀ ní òkè mọ̀rẹ́ ní yàrá mi àná nípa ẹ̀sùn. Tó ní àtúnrọ̀ ẹ̀ o. Àlàfẹ́ yá dáadáa. Èmi aláṣọ torí. Ọmọ wa àlọ́bù. Máa sí láàárọ̀ náà. Ilẹ̀ pèsè ògbọ́n. Ilé ọ̀gá ọ̀gá wa ìdè mi máa ń ṣá. Ebi ṣàkọlá àkọ́kọ́ ọ̀gá pé bá a sọ. Èsì tó bá délé náà tó ga àwọn ilé mi máa ṣá. Ọ̀gá dáadáa. Àwọn ọ̀gá lórí lẹ́yìn. Àwọn tó bá lórí lẹ́yìn tí wọ́n lọ́kọ̀ sí wá. Kí ló ló ṣe bá sọ? Òun kì í pọ̀pọ̀. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá bá. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá. Ṣé bàtí ó jẹ́ ọ̀pọ̀ alábí ọjọ́ ìnáwó pàṣẹ làfẹ́ pàṣẹ àyíká. Pàṣẹ Chicago. Tèmi ọ̀pẹ ládùúgbò ìbàdàn. Àwọn ọmọ ṣe títà èyí jẹ́ èyí jẹ́ ṣèṣe sáwọ́. Àwọn ọmọ ṣe títà èyí jẹ́ èyí jẹ́ ṣèṣe sáwọ́. Ojoojúmọ́ là ń ké fàṣà àtòjá kò mọ́.
Àwọn lóyìnbó ló ti wá. Ló ti wá sínú Yorùbá o. Àwọn English Nollywood actors and actresses. Ìjọ sí òye ẹ̀rọ wọlé wá. Àwọn àṣà Yorùbá o. Àwọn jankan-jankan nínú Yorùbá Nollywood. Ìjọ sí òye ẹ̀rọ ló kalẹ̀ o. Àwọn eminent personalities. Àwọn ọmọ òye gbẹ̀yà àwọn tó ń kala kiri. Akílódé.
Orí bá ń sìn, ó pọ̀ jù.
Màmá àtúntì lóní káàkiri gbogbo yìí. Kí ló ṣẹlẹ̀ náà? Ọlá ìtọ́ ṣúgà. Kí ló ṣe mọ́ mi yìí? Ẹ omi. Omi ní ìwé pé ìyá àgbà àṣà ìwọ̀n ṣe mí. Ẹ omi lè lé. Omi lè lé. Omi lè lé.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó wà lọ́wọ́.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ṣé iwájú lè fẹ́ sọ? Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún ni. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún ni. Ọmọ tó dà sílẹ̀. Ojú wọn dà sílẹ̀.
Iwájú lè fẹ́ sọ.
Bèbí wọ́n ní bó ṣe ń ṣe ojú yẹn, síbẹ̀síbẹ̀ ló ṣe ojú yẹn. Bèbí ò ṣe gan. Ọmọ tó dà sílẹ̀. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn lẹ́sẹ̀. Àbẹ́yìn lẹ́sẹ̀. Ọmọ tó pọ̀ sílẹ̀. Ó ṣe kú ìlú ìbòmù. Ìnáwó bí ò ṣe gan lọ. Ọmọ náà ó bá sí wọn. Àwọn tá lè àzẹ̀ǹtì wájú àzẹ̀ǹtì.
Ìsì bàbá, ìlú London, olóyà.
Kúkú, bóyá kúkú, bóyá kúkú, kúkú, àwọn tá lè àzẹ̀ǹtì.
Ọkùnrin
Òun ṣe délé ẹni bá dé, aláṣẹ délé ẹni bá. Ẹ sí olú ọ̀hún sí. Olú ọ̀hún sí olú ọ̀hún olú ọmọ 2019 ìwé ọ̀. Nípa ọ̀sẹ̀ sọ̀rọ̀ kàtà ńlá. Àyìnbó, bàrẹ̀ pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Àti orí bá sì máa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Olú ọmọ.
Ikú ọmọ aláàánú ìlọrin ìlú.
Àwọn onídìrí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Bí ọlá ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́.
Ẹgbẹ́ bá sí àìlọ́. Wọ́n Ọ̀gá.
Ọ̀túnba Nation, ó pọ̀ jù.
Ṣé kò pọ̀ jù lórí nìkan? Ẹ̀gbọ́n rẹ̀ ṣé kò lè rí bẹ́ẹ̀ jù sí? Èèyàn tó sì lè náírà mọ̀ ṣe.
Ó sì lọ.
Èèyàn tó sì lè náírà mọ̀. Jàtó wá sí i. Ọ̀gá ọba, ọba tí wọ́n, olówó tí wà, ìjọba o, ìjọba o. Ọ̀gá ọba,
Ọlọ́run ọba,
ọ̀gá ọba o,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.